Káàbọ̀ padà, gbogbo ẹ̀yin aráalé. Ní báyìí, a máa kọjá lọ sí abala tí a fi máa kásẹ̀ ètò nílẹ̀ fún tòní lórí ètò Káàárọ̀ Oòjíire. Ó lápè ní abala bó ṣe ń lọ. Gẹ́gẹ́ bí ìṣe wa, àlejò wa wọ́n ti wà níkàlẹ̀ pẹ̀lú wa láti máa bá wa ṣe àgbéyẹ̀wò kókó ọ̀rọ̀ eléyìí tí a mú wá fún ìjíròrò tòní. Àlejò wa, ọ̀jìnmí oníṣẹ́ ìgbóhùnsáfẹ́fẹ́ ni wọ́n, wọ́n sì tún jẹ́ ọ̀kan lára àwọn ọ̀gá wa nílé iṣẹ́ wa ń bí. Bákan náà ni wọ́n tún jẹ́ ẹni tó jẹ́ olùwòye ìṣẹ̀lẹ̀ àwùjọ. Orúkọ àlejò wa ni Ọ̀gbẹ́ni Olúwaṣọlá Aliu. Ẹ káàbọ̀ sórí ètò fún tòní.
Ẹ káàbọ̀ àlejò wa, ẹ kú ọjọ́ mẹ́ta. Àtúrú inú wa dùn ká tún rí yín lénìí.
Ẹ̀lẹ́.
Ṣeun.
Ẹ̀yin èèyàn wa nílé, ohun tí a fẹ́ máa ṣe àgbéyẹ̀wò rẹ̀ fún tòní ó ní ṣe pẹ̀lú eléyìí tó tún ní ṣe pẹ̀lú bí ìjínigbé bó tún ti gbéra sọ ní èyí tó ní ṣe pẹ̀lú bí àwọn agbésùnmọ̀mí bí wọ́n ti ń jí àwọn ọmọ ilé ẹ̀kọ́ tí wọ́n ń jí wọn kó lọ ní àwọn ojúkò ilé ẹ̀kọ́ káàkiri lórílẹ̀‐èdè Nàìjíríà, pàápàá eléyìí tó ti wá gbajúgbajà lókè ọ̀yà. Eléyìí ni a fẹ́ máa ṣe ìjíròrò nípa rẹ̀ lónìí, tá a pé àkòrí rẹ̀ ní ìpadàbọ̀ ìjínigbé àwọn ọmọ ilé ẹ̀kọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà, ìpadàbọ̀ ìjínigbé àwọn akẹ́kọ̀ọ́. Àlejò wa, àwọn ìṣẹ̀lẹ̀ wọ̀nyí ni a bẹ̀rẹ̀ sí rí ìṣẹ̀lẹ̀ náà ní àwọn bíi ọdún 11 sẹ́yìn nígbà ìṣèjọba ààrẹ Jonathan, eléyìí tó sì jẹ́ tí àwọn ọmọ ilé ẹ̀kọ́ Chibok ló jẹ́ àkọ́kọ́, tí àwọn ọmọ ilé ẹ̀kọ́ Dapchi tó ṣèkejì àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ṣùgbọ́n èyí tó kọmi lóminú ni pé gbogbo àwọn eléyìí tó ní ṣe pẹ̀lú ìjínigbé àwọn ọmọ ilé ẹ̀kọ́ yìí, òkè ọya náà ni gbogbo rẹ̀ ti ń ṣẹlẹ̀. Ṣé ọ̀rọ̀ òṣèlú náà ni, àbí ọ̀rọ̀ àwọn jàǹdùkú tí wọ́n fẹ́ pawó, tí wọ́n nílò owó, àbí àìmúrasílẹ̀ ìjọba láti lè bójútó ètò ààbò? Torí bí a bá wo gbogbo àwọn ìjínigbé wọ̀nyí kó tó di pé wọ́n wáyé, àwọn ìtanilólobó ló ti kọ́kọ́ ń wáyé látọ̀dọ̀ àwọn àjọ aláàbò, pàápàá àjọ DSS. Wọ́n ti ń fi ọ̀rọ̀ léde fún àwọn tí ọ̀rọ̀ kàn pé tò, ó ṣeé ṣe kí nǹkan báyìí ó ṣẹlẹ̀. Nígbà tí Chibok, bẹ́ẹ̀ náà lọ̀rọ̀ náà wáyé. Nígbà tí àwọn Dapchi, bẹ́ẹ̀ náà lọ̀rọ̀ náà wáyé. Eléyìí tó tiẹ̀ tó wá ṣẹlẹ̀ yìí, ó dà pé ṣé àwọn ìjọba ni wọn ò kára mọ́ ojúṣe wọn ni, àbí ọ̀rọ̀ ètò òṣèlú ni wọ́n ń bá ká? Kí ló fà á tí ọ̀rọ̀ ìjínigbé yìí tó tún ṣe bí ẹni pé ó tún padà bẹ̀rẹ̀ sí jẹyọ?
Ó jẹ́ ẹni tí ó bani lọ́kàn jẹ́ púpọ̀, nítorí orílẹ̀-èdè wa tí ó jẹ́ wípé àkọ́kọ́ ń wò pé tọ́, bó ni ọ̀rọ̀ ẹ̀kọ́ wa yóò ṣe múnádóko lórílẹ̀-èdè Nàìjíríà. A rí bí gbogbo àwọn ètò ẹ̀kọ́ tí ó ṣe ń rí bó ṣe yẹ kó rí náà, tó jẹ́ wípé àwọn orílẹ̀-èdè àgbáyé gan-an wọ́n sì ń bá wa dá sí ọ̀rọ̀ ètò ẹ̀kọ́, kò ń ṣe ní òkè ọ̀yà nìkan, káàkiri lórílẹ̀-èdè Nàìjíríà. Ṣùgbọ́n tá a bá wá ní ká wo ohun tí àwọn ìjínigbé tó ń ṣẹlẹ̀ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, á tẹ̀lé pé ó ba gbogbo nǹkan jẹ́, tó jẹ́ wípé àti jẹ́ kí ètò ẹ̀kọ́ wa gan kí ó jẹ́ ohun tó fẹsẹ̀ múlẹ̀, kó jẹ́ ohun tí tó gun òkè àgbà, yóò fẹ́ ní agbára díẹ̀. Gẹ́gẹ́ bí ìbéèrè yín, tá a bá ní ká wo ọdún 2014, ẹ rí wípé ó jẹ́ bí ọdún ìmúrasílẹ̀ fún ètò ìdìbò nígbà yẹn, tí gbogbo àwọn wàhálà rògbòdìyàn yìí tí ó fi jẹ́ pé ó bẹ́lẹ̀, èyí tí ó mú àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà sọ wípé ààrẹ tó wà ní orí àga ìṣètò ìjọba nígbà òun kò ṣe dáadáa tó. Fún ìdí èyí, a fẹ́ wo ìṣèjọba míì, eléyìí tí ó gbé ààrẹ àná Muhammadu Buhari tí ó gbé wọlé. A sì rí i pé láàárín ìgbà yẹn, gbogbo ìjínigbé àwọn ọmọléèwé àbí àwọn kankan ó wálẹ̀ díẹ̀, nítorí mo ti sọ rí lórí ètò pé nǹkan àkọ́kọ́ tí ààrẹ kọ́kọ́ ṣe ńgbà yẹn òun ni wípé nígbà tí ó ń sọ̀rọ̀ àpilẹ̀kọ rẹ̀, nígbà tí wọ́n búra wọlé fún un, ó ní kí wọ́n gbé ojúkò ọmọ ogun kúrò ní Àbújá, kí wọ́n gbé lọ sí ìpínlẹ̀ Borno, látàrí pé kí wọ́n lè súnmọ́ ibi tí rògbòdìyàn yẹn tí ó ti ń wáyé púpọ̀ jù, eléyìí tó fà á tí gbogbo àwọn ìjínigbé ọ̀hún tí ó fi wálẹ̀. Tá bá ní ká wò ó lọ́tùn, ká wò ó lósì, tá bá fi ọ̀kan tá fi kún èjì, á rí i pé lóòótọ́ ó ṣeé ṣe kó jẹ́ wípé ó ní ọwọ́ òṣèlú nínú, because ó ṣe jẹ́ gbà tó jẹ́ pé a bá ń wo ètò òṣèlú níwájú, tá wò pé A fẹ́ ṣe igbá báyìí, òun ni a máa ń rí àwọn ìjínigbé lọ́tùn lósì. Ìyẹn àkọ́kọ́. Tá bá tún wá ní ká wò ó ní apá ìkejì, ó ní mi mọ̀ bóyá ẹ gbọ́, tẹ bá mọ ọkùnrin kan tí wọ́n ń pè ní Lumumba ní orí ayélujára tó máa ń sọ àwọn ọ̀rọ̀ tó bá ní ṣe pẹ̀lú ilẹ̀ adúláwọ̀ káàkiri ní ẹnujọ́ mẹ́ta yìí, nígbà tí ọ̀rọ̀ orílẹ̀-èdè Nàìjíríà yìí tí ó jẹ́ nǹkan tí ó jẹ́ ìròyìn káàkiri àgbáyé, tó mú ààrẹ Donald Trump sọ pé tọ̀ òun bọ̀ wá sí orílẹ̀-èdè Nàìjíríà láti wá dẹ́kun ìpànìyàn tí ó ń lọ, pàápàá jùlọ pé tọ̀ bó ṣe ń pa àwọn Kìrìsìtẹ́nì ní orílẹ̀-èdè Nàìjíríà. Mo wá wo fọ́nrán tí arákùnrin náà ṣe, ó sọ àwọn nǹkan kan tó jẹ́ wípé tí a bá ní ká wò ó tó tọ́, àwọn ìjọba wa ó ní àwọn ìgbésẹ̀ kọ̀ọ̀kan tí ó yẹ kí wọ́n gbé tí a bá fẹ́ pinwọ́ àwọn ìwà ìbàjẹ́ báyìí. Ó sọ ọ̀rọ̀ kan, ó ní tá bá ní ká wo àwọn àjọ tá à ń pè ní àjọ Boko Haram yìí, because àwọn náà kọ́kọ́ jẹ́ bíi ṣẹ̀bọ̀n ní ìdílé, a ní bàbá, a ní ìyá, a wà ní àwọn ẹ̀ka, àwọn ẹ̀ka òun làwọn ọmọ tí wọ́n bá ṣe rí. Boko Haram yìí ó jẹ́ gẹ́gẹ́ bí agboolé ńlá tí àwọn tó wá ń jẹyọ lábẹ́ rẹ̀. Ibẹ̀ láti ní àwọn ajínigbé, àárẹ̀ àwọn báńdíìtì, àárẹ̀ àwọn ISWAP, àárẹ̀ àwọn kìíní, bí wọ́n ṣe rí káàkiri nìyẹn láyé gbogbo ilẹ̀ adúláwọ̀. Tẹ́ bá dé orílẹ̀-èdè Sudan, ẹ rí àwọn kan bẹ́ẹ̀. Tẹ́ bá dé Afghanistan, ẹ rí àwọn míì bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ dé orí Somalia, ẹ bọ́ ṣe wà káàkiri nìyẹn. Arákùnrin wa ń sọ̀rọ̀ kan ní tẹ́ bá wo àwọn wọ̀nyí, wọ́n kàn jẹ́ àjọ ni, ṣùgbọ́n àwọn olóyìnbó ń pe kinní kan ní ideology. Ó ní wípé ẹni tí wọ́n gbà lérò, tí wọ́n fi ń wúrú wà yìí, kí ni tí wọ́n gbà lérò tó fi ń wúrú wà yìí?
ìrònú wọn
Tá bá wo tí wọ́n gbà lérò tó fi ń wúrú wà yìí, tá bá wo ohun tí wọ́n pè ní Boko àti Haram, ó dàbí bóyá kí n ní èdè Haúsá àti Lárúbáwá lápapọ̀, torí Boko yẹn ìwé ni, Haram ní tí ò dáa. Àwọn wá sọ papọ̀ pé ètò ẹ̀kọ́ o àbí kíkàwé o kò ṣe tí ò dáa, ní tí ò dáa ni. Mi mọ̀ bóyá àlàyé mi yé yín.
Ó yé, ó yé.
Ní tí ò dáa ni. Òun ló fa ìpètọ̀ àwa o àbí gbogbo ohun tí ó bá jẹ mọ́ apá bí o àkàwé kò ń ṣèwé la fẹ́ kà báyìí, òun la fẹ́ ṣe nǹkan wa, ṣẹ̀ríà àti fi mọ́ ṣe gbogbo àwọn. Òun ló fa àwọn tó fi jẹ́ wípé ẹ rí wọn tó jẹ́ pé àwọn ọmọ tí wọ́n tí bàlágà, tí wọ́n tí lè dánú rò púpọ̀ ni wọ́n ti máa ń mú wọn láti kékeré. Ẹ sì mọ̀ pé ọmọ kékeré sì rèé, ìyẹn tẹ́ bá ti gbìn sí wọn nínú tán bá ti mọ̀ pẹ̀lú, òun ni ó bá dàgbà.
láti kékeré
Torí mo èmi àtàwọn èèyàn mi tá a bá ń sọ̀rọ̀, mo máa ń wo, ó máa ń kan mí lóminú pé tẹ́ bá wo àwọn ọjà táwọn bandits yìí ń lò, táwọn kìíní, ẹni tí ó kàwé, tí ò kọ́ sí ogun, báwo ló ṣe mọ bí wọ́n ṣe ń kò ń ṣe ẹ mọ̀ pé ká tẹ̀ wá gbà wípé ká wá wípé ìbọn ẹtù tí àwọn bàbá wa máa ń gbé lóko ń gbà wọn, ẹ ní pé tọ̀ èyí ò ní wàhálà púpọ̀. Ṣùgbọ́n ẹ bá wo àwọn ìbọn ìgbàlódé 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 tó yẹ pé kò sí lọ́wọ́ àwọn ológun wa gan, òun lẹ́ẹ̀rí lọ́wọ́ wọn. Mo wo fọ́nrán wọn kan ní, ẹ mọ̀ pé wọ́n ṣe fọ́nrán wọn gbé sórí ẹ̀rọ ayélujára ṣe ní gbogbo àwọn tá à ń sọ̀rọ̀ wọ̀nyí, Haúsá náà ń sọ. Kò sí kankan ní wọn tá tẹ̀ ní pé eléyìí sọ èdè Gẹ̀ẹ́sì o, àbí ilé àkẹtẹ̀ sọ pé eléyìí kàwé láàrin wọn o, àbí eléyìí ṣègbà láàrin wọn, gbogbo wọn kò sí eléyìí tó kàwé ńbẹ̀. Báwo náà ṣe wá mọ bí wọ́n ṣe ń ṣàmúlò àwọn nǹkan wọ̀nyí?
wọ́n ṣe ń ṣàmúlò àwọn
Àwọn ìbéèrè tó ta kókó tó jẹ́ wípé àwọn olórí wa òun ni wọ́n ní ìdáhùn sí, ó pọ̀. Ó pọ̀ lóríṣiríṣi. Bákan ni wọ́n ṣe ń ṣe fọ́nrán wọn tó ń gbé síta.
Wọ́n sì pa àwọn ò kàwé.
Wọ́n sì láwọn Wọ́n sì pa àwọn ò fẹ́ kàwé.
Wọ́n sì pa àwọn ò fẹ́ kàwé.
Bákan ni wọ́n ṣe ń lo ẹ̀rọ íńtánẹ́ẹ̀tì, bẹ́ẹ̀ ní dátà ẹ̀ lè gbé fọ́nrán síta.
Àbí o.
Gbogbo àwọn kinní wọ̀nyí ó jẹ́ àwọn nǹkan tó jẹ́ pé tí àwọn ìjọba wa a nílò láti kó wọn sáàrin kan wá dáhùn ìbéèrè tó pọ̀, kí wọ́n wá dáhùn ìbéèrè tó pọ̀.
Àlejò wa, ẹ ṣeun ṣeun àlejò wa, a dúpẹ́ fún ìdáhùn yín.
Nígbà tẹ́ ń sọ̀rọ̀ lẹ́ẹ̀kan, ẹ fi yé wa wípé àwọn Boko Haram yìí, pé ọ̀pọ̀lọpọ̀ nínú wọn ni wọn ò kàwé, tó sì jẹ́ pé èdè Haúsá òun ni wọ́n ń sọ, èdè Lárúbáwá. Àmọ́ bó ní ká ti pe àwọn tó wà ní abẹ́ wọn tó jẹ́ pé bóyá ìwọ ní ISWAP àbí àwọn ajínigbé àbí gbogbo eléyìí tó tiẹ̀ ń ṣẹlẹ̀ báyìí, tó jẹ́ wípé àwọn ní tiwọn owó ni wọ́n ń béèrè fún. Ṣé ọ̀rọ̀ nípa pé àwọn kórìíra ẹ̀kọ́, ìmọ̀ ẹ̀kọ́ ní ká tún pè yẹn ni, tàbí owó làwọn ń lé? Torí lẹ́nu ọjọ́ mẹ́ta yìí tó tún bẹ̀rẹ̀ sí ní ṣe ìkọlù sí àwọn ilé ẹ̀kọ́ girama, àwọn ilé ẹ̀kọ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀, tó sì ń béèrè owó, àbí iṣẹ́ ìkọlù tó ń ṣe sí àwọn ilé ìjọsìn tó ń béèrè owó, pé owó ni wọ́n máa fi dá àwọn èèyàn yín sílẹ̀ ọ̀tẹ̀ bí àṣà sì lè fún wa ní mílíọ̀nù 100 o, a máa fún yín ní àwọn èèyàn yín padà. Ṣé ọ̀rọ̀ lórí ìkórìíra ìwé kíkà ni tàbí nǹkan míì tuntun wọ̀?
Ẹ ṣé. Lẹ́ẹ̀kan nígbà tí mò ń dáhùn ìbéèrè, mo sọ wípé àwọn àjọ tí ó ṣe gbòógì tá a mọ̀ tó bẹ́ẹ̀ tí rògbòdìyàn wọn bẹ̀rẹ̀ yìí, wọ́n dàbí agboolé ni. Nínú agboolé òun ni oríṣiríṣi àwọn nǹkan tí ó ti ń jáde. Kálukú òun ni yóò ní ohun tó gbà lérò tí ó fi ń wu àwọn irú ìwà yẹn. Ṣé ẹ mọ̀ wípé àwọn tá à ń sọ̀rọ̀ wọ̀nyí, mo sọ lẹ́ẹ̀kan, mo ní tẹ́ bá wo gbogbo ohun tí wọ́n ń lò gẹ́gẹ́ bí ohun ìjà, bákan ni ohun ìjà wọn ṣe wọlé. Yàtọ̀ sí wípé àwọn ọmọ ológun tí wọ́n bá ṣe ikú pa lójú ìjà, tí wọ́n bá
lójú ìjà,
tí wọ́n kó nǹkan ìjà wọn.
kó tí wọ́n kó àwọn nǹkan ìjà wọn.
Ìyẹn ò ní kán ní tó pọ̀ tó lè tán nìyí.
Ẹ ṣe. Àti pé àwọn tá à ń sọ̀rọ̀ wọ̀nyí, ṣe mọ̀ pé èèyàn lára ara bíi tiwa náà ni wọ́n.
Tiwa, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Wọ́n ó jẹun.
Wọ́n yìí ṣáńgẹ́lì.
Wọ́n ó jẹun, wọ́n ó mumi, wọ́n ó wọṣọ, àná ń lo fóònù, wọ́n ra data, wọ́n ra síìmù, Wọ́n repo.
wọ́n repo.
Ṣe rí gbogbo àwọn kinní wọ̀nyí, òun náà ni ibi táwọn náà ti ń rí nǹkan tí wọ́n fi ń ṣe gbogbo àwọn kinní wọ̀nyẹn nìyẹn.
Owó tó ń gbà, owó ìdásílẹ̀ yẹn náà fi ń tọ́jú ara wọn.
Mo sọ kó tó di pé agun orí ètò, mo wà lórí fóònù pẹ̀lú èèyàn mi kan, mo ní gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ lórí orílẹ̀-èdè Nàìjíríà, pàápàá jùlọ lórí àwọn bandit wọ̀nyí, ó dà gẹ́gẹ́ bí ohun táwọn olóyìnbó ń pè ní coordinated attack. Torí ṣe rí, tá a bá ń sọ̀rọ̀ pé coordinated attack, kò ń ṣe nǹkan tí wọ́n kàn sùn tí wọ́n jí tó sì ní, "Ah, ẹ jẹ́ á máa lọ ilé ẹ̀kọ́ yìí, ẹ jẹ́ á lọ kó wọn." Bí àwọn ológun wa bí wọ́n ṣe ń gba ìròyìn nípa bá ṣe tó jẹ́ intelligence gathering títí wọn, bẹ́ẹ̀ náà làwọn bandits náà ń gba intelligence gathering títí wọn. Àwọn ológun sọ wípé tẹ́ bá rí nǹkan, ẹ sọ̀rọ̀. If you see something, say something.
Say Something.
Pé tọ̀, ètò ààbò yìí ó bẹ̀rẹ̀ pẹ̀lú èmi àti ẹ. Aládùúgbò mi, ah, mo kẹ́fín ìwé kíní tí ò dáa o, mo fi lọ àwọn ọlọ́pàá, wọ́n gbé ká. Intelligence gathering nìyẹn. Àwọn náà tó fẹ́ kọ́ di tí àwọn náà fẹ́ ṣe, tó fẹ́ ṣe ìkọlù yìí, àwọn náà ṣe kí ni? Àwọn náà gba intelligence tiwọn. Ṣé wàá rí lórílẹ̀‐èdè yìí, kí kó tó di pé agun orí ètò, mo ka ìròyìn kan tí Ezekwesili sọ. Ó ní tẹ́ bá wo kíkó àwọn èèyàn tó ń kó àwọn èèyàn yìí àti gbogbo kan ṣe ń lọ yìí, ó lòdì rẹ̀ mọ́ ìwà ìbàjẹ́, corruption. Ẹ wá wò pé báwo ló ṣe lọ, báwo ló ṣe jẹ́ corruption? Ara ẹ̀ ò ní kidnapping for ransom tá à ń sọ̀rọ̀ rẹ̀ yìí. Tí àwọn ẹlẹ́kẹ̀rí tí wọ́n bá fẹ́ ṣe ìwà ìbàjẹ́ wọn, wọ́n ò ní àwọn tí ó mọ̀ fún wọn ní ìròyìn wípé Ẹ ṣe é, à ẹ mọ́ tí wá bí o, àwọn ológun náà múra tí wọ́n lẹ̀ o, ibí yìí ni ẹ rìn sí, ibí yìí ni ẹ rìn sí, ẹ mọ́ rìn síbí, ẹ mọ́ rìn síbí o.
bí iṣẹ́ amí.
Owó tán bá rí lára kidnapping for ransom yìí, òun náà làwọn náà fi ń ra information tiwọn. Owó rè, kí ni tó mọ̀? Mo ń sọ̀rọ̀ nípa Lumumba lẹ́ẹ̀kan. Ara àwọn nǹkan tó sọ ni wípé ó ní these people are working with ideology. So ó máa ṣòro fún ìjọba láti rí wípé wọ́n ṣẹ́gun wọn, nítorí wọ́n ní ibì kan pàtó tí ẹ lè wò pé ókè o, camp wọn lélẹ̀. A kàn mọ̀ pé à wọ́n bá ti kó wọn tán, inú igbó ni wọ́n ń kó wọn lọ.
Máa ń kó wọn lọ.
Àwọn ológun sì wọ́n sọ fún wa pé àwọn mọ inú igbó tí wọ́n ń kó wọn lọ, pé through intelligence wọn, Bóyá air strike ni o àbí ní a rí wọn bí, ṣùgbọ́n àti wọ́n bá fi débẹ̀, wọ́n tún ti lọ, ẹ̀ tó ní bá wọn bẹ̀ mọ́. Ó ní kò ṣe pé àwọn tá à ń sọ̀rọ̀ wọ̀nyí, wọ́n ní ibì kan pàtó tẹ́lẹ̀ wò pé òkè o, ibí ni wọ́n wà o. Tọ̀ àbí tàwa tàbá pé ó dàbí bí àwọn, kí ni mo lè fi ṣàpèjúwe, àwọn sójà ant ni. Pé sójà ant nílé.
Bẹ́ẹ̀ ni.
Ẹ̀hẹ́, tẹ́ mọ̀ pé òkè àwọn náà mọ ilé.
Bẹ́ẹ̀ ni, wọ́n ní.
Tẹ́ bá fẹ́ ṣe ìkọlù sí wọn, ẹ ti mọ ibi tẹ́ lọ ṣe ìkọlù sí, tẹ́ pé tẹ́ bá ti ṣe ìkọlù síbẹ̀, ó ṣeé ṣe kẹ́ pa gbogbo wọn tán níbẹ̀. Ṣùgbọ́n àwọn tó bá yẹ pé ẹ mọ ibi tí wọ́n ṣe ìkọlù, ẹ lè ní pé òkè o, intelligence tẹ gather àti gbogbo àwọn information tẹ ní o, ó fi hàn pé bí iná wà. Gbàtẹ́ bá fi débẹ̀, ẹ tún ní bá wọn bẹ̀ mọ́, ẹ tún ti gbọ́ pọ́n ti
Yà
Wọ́n ti yà síbòmíì.
wọ́n ti Ó ní ó wá sọ̀rọ̀ pé ó ní gbogbo àwọn tẹ́ tá à ń sọ̀rọ̀ wọ̀nyí, ó ní èèyàn bíi tiwa náà ni wá ni wọ́n. Wọ́n lè wà láàrin yín kẹ́ mọ́ sọ̀rọ̀, kẹ́ mọ́ mọ̀ wípé
Èèyàn bẹ́ẹ̀ ni wọ́n.
Lára wọn ni wọ́n.
Kí díẹ̀ nìdí tẹ̀ fi ní mọ̀, ò ní wípé ìdí tó fi ń ṣe nǹkan yẹn tó jẹ́ ideology yẹn, inú ọkàn wọn ló wà.
Wọn ò gbé sójú.
Ẹ lè mọ̀. Ibẹ̀ làwọn náà ó ti wá mọ get gbogbo intelligence wọn, gbogbo information wọn. Eléyìí tó bá jẹ́ wípé ókè o, wọ́n tiẹ̀ wá wà núgbó ọ̀hún, wọn ò jáde wá síta. Bákan náà ṣe ń gba information wọn. Ó kódà lára àwọn tó jẹ́ pé bí àwọn gangan la darí ìlú, adarí agbègbè, wọ́n lè mọ̀ fún wọn lámì fún owó.
Ìyẹn gan ló wá bà mí lẹ́rù jù.
Òun ló fà á tẹ́ bí pé Ezekwesili ó lọ́dẹ̀ mọ́ corruption, pé ìwà àjẹbánu òun ló fà á.
Àjẹbánu.
Ìyẹn lápá àwọn olórí wa tẹ̀lé ń wò yìí náà tọ̀, Ọlọ́run kó ṣàánú wa pẹ̀lú wọn ni.
Àmì ẹ̀ pọ̀.
Torí gbogbo ọkàn gẹ́gẹ́ bí mo ṣe ìbéèrè pọ̀ tó yẹ kí wọ́n dáhùn.
Àmì ẹ̀ pọ̀. Ẹ ṣeun.
Ìbéèrè pọ̀ tó yẹ kí wọ́n dáhùn.
Ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀. Ẹ ṣeun, ẹ ṣeun púpọ̀.
Ṣeun.
Gẹ́gẹ́ bí a ti ń wo àwọn ìṣẹ̀lẹ̀ ọ̀hún bó ti ń lọ, àwọn tó ń rí sí àmójútó ètò ẹ̀kọ́, wọ́n gbé ìgbésẹ̀ kan lẹ́nu bí ọjọ́ 3 sẹ́yìn tí wọ́n gbé ìgbésẹ̀ pé kí wọ́n ti gbogbo àwọn ilé ẹ̀kọ́ tó ní ṣe pẹ̀lú ilé ẹ̀kọ́ ìjọba àpapọ̀ fún àwọn obìnrin àti èyí tó jẹ́ ti àwọn ọkùnrin àti obìnrin tó wà ní gbogbo agbègbè jákèjádò orílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n sì fi àtẹ̀léde jáde pé wọ́n jẹ́ 42 pé kí wọ́n ti gbogbo àwọn ilé ẹ̀kọ́ wọ̀nyí. Ṣé títì àwọn ilé ẹ̀kọ́ wọ̀nyí, ṣé kò ní dàbí ẹni wípé àwọn tí wọ́n sọ pé àwọn ò fẹ́ ìwé kíkà yìí, ṣé kò ní dàbí ẹni pé wọ́n ṣe àṣeyọrí? Àbí ṣé títì àwọn ilé ẹ̀kọ́ wọ̀nyí ó jẹ́ ìgbésẹ̀ tó lòdì? Ìgbésẹ̀ wo lẹ rò pé ó yẹ kí ìjọba gbé gan-an láti rí wípé ìpadàbọ̀ ìjínigbé àwọn akẹ́kọ̀ọ́ tó tún wá gbórí jáde láìpẹ́ yìí pé wọ́n pinwọ́ rẹ̀?
Ẹ ṣeun púpọ̀. Ṣe rí, lára nǹkan àkọ́kọ́ tó jẹ́ ojúṣe ìjọba òun ni láti dáàbò bo ẹ̀mí àti dúkìá àwọn ará ìlú. Fún ìdí èyí, ìgbésẹ̀ tí ìjọba gbé nípa pé kí wọ́n gbé àwọn ilé ẹ̀kọ́ tì pa fún àkókò díẹ̀ láti rí wípé gbogbo rògbòdìyàn yìí ó lọlẹ̀, ó jẹ́ ìgbésẹ̀ tí ó dáa. Nítorí Yorùbá máa ń sọ pé ẹni tó kàn òun ló mọ̀.
Òun ló mọ̀. Bẹ́ẹ̀ni.
Àwọn tí ọmọ wọn wà lọ́wọ́ àwọn ajínigbé báyìí, àwọn náà mọ ohun tí wọ́n ń là kọjá. Fún ìdí èyí, ìjọba gbé ìgbésẹ̀ tí ó jẹ́ nǹkan àkọ́kọ́ fún wọn gẹ́gẹ́ bí ojúṣe wọn láti dáàbò bo ẹ̀mí àti dúkìá. Tá bá ní ká wá wò ó ní ara ìpalára tí yóò ṣe fún ètò ẹ̀kọ́, òun náà mo mẹ́nu bà
ní ìṣáájú
ní ìṣáájú wípé ní orílẹ̀-èdè tí ó jẹ́ wípé ètò ẹ̀kọ́ wa gan a ṣì ń tiraka láti fẹsẹ̀ múlẹ̀ ni, tí ó wá jẹ́ wípé tọ̀ àwọn ẹlẹ́kẹ̀rí tó wá kúkú fẹ́ẹ̀ kan jẹ́ kí gbogbo ẹ̀ kí ó rí bí ó ṣe yẹ kí ó rí. Ṣé rí, nígbà tí èmi ṣì ń lọ iléèwé, mo mọ̀ wípé lára àwọn kò sí iléèwé tí ò ní àwọn bíi aláàbò tí ó ń ṣọ́ ilé ẹ̀kọ́ náà. Kò sí iléèwé tẹ́ lọ ńgbà yẹn tẹ́ ẹ̀ ní rí àwọn ẹ̀ṣọ́ ara ẹni làbò ìlú, àwọn civil defence bíi méjì mẹ́ta ní ilé ẹ̀kọ́ yẹn. Ṣùgbọ́n nígbà tó wá di lẹ́nu ọjọ́ mẹ́ta yìí lẹ rí wípé àwọn àjọ civil defence wọn sí ní àwọn ojúkò ilé ẹ̀kọ́ yìí mọ́. Tẹ́ bá wo gbogbo àwọn tó jẹ́ aláàbò wa, gbogbo wọn ni wọ́n ní ohun tí a mọ̀ sí core mandate wọn, responsibility tó yẹ kí èèyàn Àjọ kọ̀ọ̀kan kí ó mójútó.
Wọ́n mójútó.
Tẹ́ bá wo àwọn military wa tí a mọ̀ sí àwọn sójà ní army àti kìíní, nǹkan tó yẹ kí wọ́n ṣe ni wípé territorial sovereignty òun ni wọ́n wà fún, wípé okay o, bóyá orílẹ̀-èdè kan fẹ́ wá kógun ja orílẹ̀-èdè Nàìjíríà, kí àwọn ọmọ ológun wa o, kí wọ́n ṣe ìkọlù sí wọn pé tọ̀, gbogbo ohun tó bá jẹ́ bí rògbòdìyàn tó fẹ́ wọ orílẹ̀-èdè wa, kí wọ́n má gbà á láàyè.
Orílẹ̀-èdè wa.
Bóyá àwọn irú àwọn agbésùnmọ̀mí tá à ń sọ̀rọ̀ wọ̀nyí, láti àwọn irú àwọn tó wà lórílẹ̀-èdè Cameroon àbí kíni tó bá fẹ́ wọ orílẹ̀-èdè Nàìjíríà, kí wọ́n pin wọn wọ, kí wọ́n má jẹ́ kí wọ́n wọlé.
Bẹ́ẹ̀ni.
Ara àwọn core mandate tí wọ́n nìyẹn. Ṣé wàá rí àwọn ọlọ́pàá, internal security làwọn wà fún. Pé okay, ẹ dáàbò bo àwọn tí
Ààbò inú ilé.
Tó wà nínú ìlú.
Ó wà nínú ilé.
ẹ̀mí àti dúkìá wọn, gbogbo ìwà ìbàjẹ́ kínní, ẹ dáàbò bò wọ́n. Tẹ́ bá wo àwọn civil defence náà, lára àwọn nǹkan tí ó dá tí ó ṣe ìṣẹ̀dálẹ̀ wọn ò ní wípé kí wọ́n ṣe ìrànlọ́wọ́ fún àwọn ẹ̀ṣọ́ aláàbò tó kù, kán jọ fọwọ́sowọ́pọ̀, kí wọ́n dáàbò bo ohun tó bá jẹ́ dúkìá ìjọba.
Aláàbò.
Bẹ́ẹ̀ bákan náà sì ni kí wọ́n dáàbò bo ẹ̀mí àti dúkìá, ẹ̀pinwọ́ ìwà ìbàjẹ́ tó bá fẹ́ wọ kíní. So ibi a bá ní ká kó lákòótán, internal security òun náà ni àwọn náà wà fún.
Àwọn náà wà fún.
Tẹ́ bá wá wo gbogbo ẹ̀, wá wò pé tọ̀, a ní lọ́wọ́ ìgbà tó dẹ̀ di wípé tọ̀, Ọlọ́run ò jẹ́ ká ní ogun àtòkèrè tó ja orílẹ̀-èdè Nàìjíríà.
Bẹ́ẹ̀ni.
A sì ní ogun abẹ́lé tó ń jà wá.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Táwọn bandits ò bá ṣe kínní, ẹ rí àwọn tí wọ́n tó ṣà ń da omi àlàáfíà orílẹ̀-èdè Nàìjíríà láàmú. Tọ̀, ẹ̀yin ológun wa, nígbà tí àti rí eléyìí tí tó jẹ́ eléyìí tó wà nínú ilé ńkọ́, ẹ bá wa yanjú rẹ̀.
Ó jẹ́ ojúṣe yín lókodoro. Ẹ wá fọwọ́ kún.
Òun lẹ ṣe rí wípé àwọn soldiers wa, wọ́n wá di internal security pé tọ̀, ẹ ṣáà nǹkan tó yàtọ̀ sí ní ṣe pẹ̀lú pé ẹ fẹ́ ba àlàáfíà orílẹ̀-èdè Nàìjíríà jẹ́, à nígbà kí irú ẹ̀ wáyé.
Irú ẹ̀ wáyé.
Òun ni gbogbo àwọn kìnìún tó fi. Mo wá ka ìròyìn kan tí ààrẹ wa ní lọ́ra, ẹ kó gbogbo àwọn ọlọ́pàá kúrò lẹ́yìn àwọn tó jẹ́ ọ̀tọ̀kùnlú lórílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n kó àwọn ọlọ́pàá kúrò, wọ́n wá fi àwọn civil defence pààrọ̀ wọn. Wípé ẹ kó àwọn civil defence lọ. Tó bá sì mọ̀ pé àwọn nílò ẹni tí ó mọ̀ ṣọ́ wọn,
Ààbò.
Bẹ́ẹ̀ni.
ẹ fún wọn láwọn civil defence. Mo wá béèrè ìbéèrè, kí ni ìyàtọ̀ nínú ẹ̀fà
Àti èje?
Àtèjé.
àti èje?
Ẹyọ kan tó kù yẹn náà ni ọ̀gá mi. Àbí?
Nígbà tẹ ní ó dá àwọn ọlọ́pàá wọn ò tó. Ṣe rí lákọ̀ọ́kọ́, border wa wà porous, tó jẹ́ wípé tajá tẹran ti màálù ti ràkúnmí ló ń wọlé.
Ní wọlé bó ti wù wọ́n.
Òun ló fi rọrùn fún wọn láti fi jẹ́ wípé tán bá hùwà ìbàjẹ́ tán, kẹ́ tó mọ̀ rẹ́rẹ́ wọ́n ti já sórílẹ̀-èdè Cameroon, border náà gbà kọjá. Ọlọ́run kẹ́ orílẹ̀-èdè Nàìjíríà tó jẹ́ wípé about tí mi bá ní ìbùkéré afẹ́ ní tó bí 3,000 square kilometre jù bẹ́ẹ̀ lọ gan sef tó jẹ́ landmass orílẹ̀-èdè Nàìjíríà. Ìyẹn fi hàn wípé ilẹ̀ fẹ̀ lọ. Tẹ́ bá wá wo àwọn ìgbèríko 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 tí wọ́n ń ṣe ìkọlù sí, bí kẹ́ rí ilé níbí, kẹ́ rí ilé míì níbẹ̀ yẹn, kẹ́ rí ilé míì ní ọ̀hún yẹn, gbogbo ẹ̀ ṣe kí ni, ó fọ́n káàkiri, táwọn olóyìnbó ń pè ní scanty.
Ó pín yẹ́lẹyẹ̀lẹ.
Bó ṣe lọ nìyẹn. Ó rọrùn fún àwọn bandits wọ̀nyẹn láti ṣọṣẹ́ ní gbogbo àwọn agbègbè yẹn ju àwọn ibi tó bá wà closely
Ní àwọn ibòmíì.
Tán kóra jọ sójú kan.
populated lọ. Ṣe pé mo sọ̀rọ̀ kan pé coordinated attack ni wọ́n máa ń ṣe. Tẹ́ bá wo èyí tó ṣẹlẹ̀ ní ìlú Ọ̀wọ̀, ẹ mọ̀ wò pé Ọ̀wọ̀, ìlú Ọ̀wọ̀ ò jẹ́ ibi tó ṣe káàkiri. Wọ́n ti wà ní Ọ̀wọ̀ gẹ́gẹ́ bí ìròyìn tó jáde nígbà yẹn fún bí ọ̀sẹ̀ kan àbọ̀sẹ̀ méjì tí wọ́n ti wà ní Ọ̀wọ̀.
Kán tó ṣe iṣẹ́ wọn
Kí ni wọ́n ń ṣe ní Ọ̀wọ̀? Wọ́n ń study gbogbo route tí wọ́n lè gbà
Àti jáde.
àti wọlé àti jáde, gbogbo bó ṣe lè carry out attack wọn.
Jáde.
Ìgbà wo ni àwọn sójà yìí máa ń kúrò níbí? Ìgbà wo ni àwọn ọlọ́pàá tó máa ń wà ní checkpoint máa ń kúrò ńbẹ̀? Ìgbà wo ni àwọn bíi máa ń kúrò? Ìgbà wo ni àwọn ọmọ bí wọ́n máa ń kó jọ? Gbogbo àwọn kìíní yẹn náà ti mọ̀ kó tó di wípé wọ́n lọ ṣe. Òun mo sọ pé kò ń ṣe wípé bóyá wọ́n máa ń ṣiṣẹ́ wọn ní ẹ̀ẹ̀kan, wọ́n máa ń coordinate ẹ̀ ni. Tá bá wá wo ti ọ̀rọ̀ ìjínigbé, ẹ rí pé àwọn gómìnà wa sọ wípé wọ́n ti fún wọn ní security alert ní school yìí pé 2 hours pé wọ́n bọ̀ wá ṣe kíní ní ṣé ní àwọn nǹkan tí èèyàn bá jókòó
Bẹ́ẹ̀ni.
Gẹ́gẹ́ bí ẹlẹ́ran ara, tó bá ti ń jẹ́ ọ̀rọ̀ security yìí, ó yẹ kí èèyàn ronú jìnnà pé kí ni àwọn nǹkan tó lè fà á. Mo wá jókòó, mo wá wò, mo ní ó dáa. Tá bá tiẹ̀ ní ká wò ó, mo ti ń padà bọ̀ lórí ìbéèrè ti ààbò yẹn o.
Ìbéèrè.
Tá bá ní ká wò ó, ẹ ti fún wọn ní, àwọn fúnra wọn ni wọ́n issue security threat wípé àbí bóyá through intelligence tẹ gather, ẹ ti mọ̀ wípé wọ́n ń bọ̀.
Bẹ́ẹ̀ni.
Ṣe rí Ṣe rí ìgbà míì, òun lẹ ṣe máa ń wo àwọn sinimá tá a máa ń wò yìí, ní tó ń ṣẹlẹ̀ náà jẹ́ á mọ̀.
Wọ́n sì ti ní kí wọ́n palẹ̀ mọ́.
Kò wá ṣe pé wọ́n ń já mọ̀ lásán, ká lè mọ bá ṣe gbé ìgbésẹ̀ tí irú nǹkan bẹ́ẹ̀ yẹn tá a fi dènà ẹ̀ tí ò tiẹ̀ ní wáyé.
Tí irú nǹkan bẹ́ẹ̀ bá wáyé. Tí ò tiẹ̀ ní wáyé, ó dáa.
Tá a fi dènà ẹ̀. Kẹ̀hìn kó mọ̀ sọ pé coordinated kìíní ni bó ṣe máa bí èrò ti tèmi ní mo ṣe wò pé bó ṣe máa ń ṣe nìyẹn. Báwọn ṣe issue security threat yẹn, wọ́n á sọ fún yín pé à ń bọ̀ lọ́la, a fẹ́ wá kógun jà yín lọ́la. Àwọn tí wọ́n sọ bẹ́ẹ̀ pé àwọn ń bọ̀ lọ́la, wọ́n mọ ìdí tán fi sọ bẹ́ẹ̀. Wọ́n mọ̀ pé táwọn bá sọ fún yín pé àwọn à ń bọ̀ lọ́la, ẹ múra lẹ̀, tá a mọ̀ sí counter measure, wípé àwọn eléyìí sọ pé àwọn ń bọ̀ o, kí la fẹ́
Bẹ́ẹ̀ni. Ẹ jẹ́ agbára, ẹ jẹ́ agbára
Máa gbáradì.
àwọn náà wá counter measure wọn pé okay o, ibi náà fẹ́ gbà wọlé, ibi náà fẹ́ gbà wọlé, wọ́n wá issue security threat.
dìde wọn.
Tó bá wá issue security threat yẹn, kò ó wá ó lè jẹ́ wípé àsìkò ìgbà tó bá issue ẹ̀ yẹn tán, àwọn náà wá ní okay o, àti issue security threat yìí o, àwọn alámì wa o, kí ló ń ṣẹlẹ̀ lọ́wọ́ o? Kí ló ń ṣẹlẹ̀ lọ́wọ́ o? Ah, bẹ́ẹ̀ ṣe sọ o, wọ́n ti ń ṣe báyìí, wọ́n ti ń ṣe báyìí, ẹ̀ ní mọ̀ àwọn yẹn. Ẹ̀ ní mọ̀ àwọn yẹn. Wọ́n máa ń ní kinní kan tó máa ń pè ní hardline, tó jẹ́ wípé no matter how tó bá ṣe ń communicate, ó sì wà dì sí tó jẹ́ pé tí orílẹ̀-èdè kan bá fẹ́ get, tán bá ní okay o, wọ́n ní spy ní orílẹ̀-èdè kan pé wọ́n fẹ́ mọ, wọ́n fẹ́ weaken defence àwọn orílẹ̀-èdè pé ó yá lọ́mọ fún wa ní information nípa wọn, wọ́n máa ń lo hardline tó jẹ́ pé kò sí bá ṣe lè track ẹ̀, ẹ̀ lè get ẹni tó wà ní other end of the call.
Padà sórí hardline yẹn.
Ibi tí Ibi tí technology tó dé dúró nìyẹn.
tó dé dúró nìyẹn.
Táwọn náà bá ti wá wò pé tọ̀, wọ́n ti múra wọn lẹ̀, ẹ wá rí i pé ìgbà tó yẹ kán wá yẹn, wọ́n wá ní wá mọ́. Tí wọ́n bá tó wá wá mọ́ yẹn, ó lè jóṣù kan, ó lè jóṣù 6, ó lè jẹ́ ọdún kan, àwo ti túra lẹ̀.
Bẹ́ẹ̀ ni, a ti máa gbàgbé pé àwọn lẹ́kẹ̀rú náà ń bọ̀ o.
Ìgbà tó bá wá wá sí ìwà.
Á bá wa lójijì.
Tẹ́ bá wo ìpínlẹ̀ Niger, ẹ rí i pé gómìnà wọn ní àwọn ti issue security threat fún wọn, school yẹn ignore ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Àwọn ló ṣe tí ikú.
Kò ń ṣe pé school ignore ẹ̀. Àwọn náà ò ní sọ wípé ẹja fáwọn ọmọ wa lẹ̀ fún àwọn
Àwọn ọ̀daràn.
Àwọn ọ̀daràn.
kan wá kó. Àwọn náà ti wò ó pé kò sí bí ọ̀rọ̀ yẹn dàbí distraction. Nígbà pẹ̀lú báyẹn ń sọ ní ẹ̀bí ìròyìn kan ṣì jáde mọ̀ bóyá ẹ rí i pé wọ́n tún lọ kó àwọn obìnrin 12 ní òpin ọ̀sẹ̀ yìí ní ìpínlẹ̀ Borno.
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ni.
Níbi tán ti ń ṣoko àwọn àgbẹ̀ obìnrin.
Ẹ ṣe ibi tó ti ń bọ̀ látoko wọn ni wọ́n kó wọn.
Bẹ́ẹ̀ni.
Ṣé iléèwé náà ti kó àwọn yẹn? Ṣùgbọ́n wọ́n mọ̀ wípé iléèwé o tá a kó àwọn ọmọ o, ẹ bó ti dàbí distraction.
Bẹ́ẹ̀ni.
Gbogbo focus àwọn security wa, gbogbo focus governor, bó la ṣe fẹ́ kó àwọn yẹn padà, ẹja ti gbogbo iléèwé pa, ṣe pa ti fi àwọn yòókù lẹ̀.
Ilé ìwé ní báyìí.
Nínú nínú àwọn ìṣẹ̀lẹ̀ wọ̀nyí tó dẹ̀ ní í ṣe pẹ̀lú bí a ṣe ń ṣe òṣèlú ní orílẹ̀-èdè yìí, ní ọdún 2014 ni ẹni tó jẹ́ ààrẹ wa lọ́wọ́lọ́wọ́ báyìí ló pe ìpè pé kí ààrẹ ìgbà náà, ìyẹn Goodluck Ebele Jonathan, kó kọ̀wé fiṣẹ́ sílẹ̀ tí ọ̀rọ̀ ààbò yìí tí ò bá yé.
Bọ́rọ̀ yẹn ṣe rí nìyẹn.
Ní ìsìn báyìí, ǹjẹ́ àwọn ẹgbẹ́ alátakò náà lẹ́tọ̀ọ́ láti sọ fún ẹni tó jẹ́ ààrẹ lọ́wọ́lọ́wọ́ báyìí irú nǹkan tó irú gbólóhùn tóun náà sọ fún ààrẹ kan nígbà náà lọ́hùn?
Wọ́n tiẹ̀ ti ń sọ.
Tá bá dẹ̀ wá wo àwọn ìlànà àti bí àwọn ìṣẹ̀lẹ̀ ṣe ń wáyé, ṣé a lè sọ wípé òṣèlú ni wọ́n ṣe débẹ̀? Tá bá wò ó dáadáa fínífíní, ṣé òṣèlú ni wọ́n ṣe débẹ̀ ni, àbí ó kàn jẹ́ àwọn ìṣẹ̀lẹ̀ sábàbí, àbí ó bẹ̀rẹ̀ sí í ṣẹlẹ̀ torí pé àwọn tó wà ní ìgbọnnu ètò ìṣèjọba wọn ò káràmásìkí iṣẹ́ wọn?
Ṣe rí, Ìbéèrè yẹn ó lọ díẹ̀. A lè sọ wípé òṣèlú ni, a sì tún lè sọ pé òṣèlú kọ́. Ìdí ni pé kò sí adarí kankan tí ó mọ̀ wípé àwọn tóun fẹ́ máa darí kóun tún wá mọ́ wá ṣekú pa wọ́n kó tó di pé òun dépò adarí. Òun ni mo ṣe ní a lè sọ pé òṣèlú ni, a sì lè sọ pé òṣèlú kọ́. Ṣùgbọ́n nǹkan tí mo kàn lè rí sọ sí ni wípé kò sí bó ṣe lè wù kí wàhálà ṣẹlẹ̀ ní orílẹ̀-èdè kan àbí ní ìpínlẹ̀ kan tí àwọn tàbí Agbègbè kan tí àwọn kan ò máa jẹ àǹfààní nídìí ẹ̀.
tàbí agbègbè kan. Àwọn àríjẹ nímọ̀dàrú.
Bẹ́ẹ̀ni, àwọn kan wà tó ń jẹ àǹfààní
nídìí rògbòdìyàn.
Ní 2014 tẹ́ ń sọ yẹn, nígbà tí ọ̀rọ̀ Trump dé tó lóun bọ̀ wá Nàìjíríà wá ṣe gbá wá ṣàwo, ẹ rí i pé àwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní lọ wú àwọn ọ̀rọ̀ tí wọ́n ti sọ tipẹ́tipẹ́ débi pé wọ́n mú ọ̀rọ̀ ààrẹ àná Goodluck Jonathan wá nígbà tí ó dà pé iléeṣẹ́ BBC àbí iléeṣẹ́ kan tó ń fi ọ̀rọ̀ wá lẹ́nu wò, ó sọ̀rọ̀ kan gbà yẹn, ó lóun mọ nǹkan tó ń ṣẹlẹ̀, ipò òun mọ bí ààrẹ orílẹ̀-èdè Amẹ́ríkà nígbà náà, ìyẹn Obama, bí ó ṣe lọ́wọ́ sí ètò òṣèlú ní tó ń sọ fún àwọn èèyàn wípé
àwọn fọ́nrán àsọ́lẹ̀. Obama, ètò ìṣèlú lórílẹ̀‐èdè Nàìjíríà ẹ dìbò fún ìtẹ̀síwájú tó kàn.
Ẹ yíwọ́ kúrò ní
Ẹ dìbò fún ìtẹ̀síwájú tó kàn ní ìbò ààrẹ kọ̀la.
ẹ ṣe Bẹ́ẹ̀ ni. Ó wá sọ wípé ó ní kò ń ṣe pé òun ò mọ ọ̀nà pé òkè bóyá tó bá fi àwọn lẹ̀ pé bóyá òun ò ní wọlé, ṣùgbọ́n ó jẹ́ ààrẹ tó jẹ́ pé òun náà wo ọjọ́ ọ̀la. Tí ó bá wọlé, ó ṣeé ṣe kó jẹ́ pé ibi tí orílẹ̀-èdè Nàìjíríà wà yìí ká mọ́ wà bẹ́ẹ̀ Torí rògbòdìyàn tí ó ṣẹlẹ̀ ńgbà yẹn kò pọ̀.
yóò kọjá bẹ̀. Ní ìmúrasílẹ̀ àwọn kan láti rí wípé bó bá ti jẹ́ pé òun ló wọlé o, ìkòkò kò ní gba omi kó tún gba ẹ̀yìn.
Bẹ́ẹ̀ ni. Kò sí. Torí ẹ̀ mọ̀ wò pé àwọn èèyàn ní sitting president, báwo ló ṣe wá ṣẹlẹ̀ tó ṣe ṣe kínní, ṣùgbọ́n gbogbo àwọn nǹkan tó rí àtàwọn nǹkan tó gbọ́ nígbà náà, ó fi wò pé tóun ò bá ṣe iṣẹ́ akin yẹn, pé tọ̀ jẹ́ ń fi ipò yẹn lẹ̀.
Ìyẹn ló fà á tó fi sọ pé láti di ààrẹ kò di dandan kí ẹ̀jẹ̀ ẹnikẹ́ni kó yí yẹ̀pẹ̀.
kó ta lẹ̀. Àwọn èèyàn ní ó lọ ilé ẹjọ́, ó ní kò sí nǹkan tó ń fẹ́ lọ mú bẹ́ẹ̀. Wọn ò tí ì announce ààrẹ àná tó tó ti pè é Pé kú oríire.
ẹni tó jáwé ààrẹ tó jáwé borí tó ti pè.
Ẹni tó jẹ́ aṣíwájú tó yẹ pé ó ti rí ọjọ́ iwájú nìyẹn. Àwọn èèyàn ti ń pè fún kí ààrẹ tó wà ń bẹ̀ yìí kó kọ̀wé kó fipò sílẹ̀, ṣùgbọ́n ìbéèrè kan tó wà ń bẹ̀ ni pé ǹjẹ́ lórílẹ̀‐èdè Nàìjíríà yìí, ààrẹ ni tí ó wà ní ipò agbára tẹ̀wá ní ó filẹ̀ tó wá filẹ̀?
Kò tí ì ṣẹlẹ̀.
Ṣé ó ti ṣẹlẹ̀ rí?
Nígbà tí ẹ pé àsìkò ààrẹ àná náà, àní rògbòdìyàn náà tí wọ́n ní ààrẹ Muhammadu Buhari o, ẹ fipò lẹ̀ o, ẹ ṣe igbá o, ẹ ṣàwo o. Lai Mohammed jáde, ó ní kò sí lábẹ́ bó ṣe lè wù kó rí, ààrẹ ò ní kọ̀wé fipò lẹ̀.
Fipò ńlẹ̀.
Yóò nira kí ààrẹ tó lè kọ̀wé fipò sílẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà. Ní tí wọ́n mọ̀ sọ fún wa náà ni wípé à ń ṣiṣẹ́ láti pinwọ́ rògbòdìyàn tó ń lọ lórílẹ̀‐èdè Nàìjíríà. Ṣùgbọ́n pé kán kọ̀ àwọn ẹgbẹ́ alátakò, constitutional right wọn ní láti criticize the government wípé àsìkò tẹ́ni wà ń bẹ̀, kọ̀wé fipò sílẹ̀ o. Ṣùgbọ́n ǹjẹ́ ààrẹ tó wà ń bẹ̀ àbí ààrẹ káàrẹ ó kọ̀wé fipò sílẹ̀, yóò ní agbára.
Ẹ ṣeun ṣeun.
Bẹ́ẹ̀ni.
Àlejò wa, ẹ ṣeun, ẹ kú látẹ̀kan. Àlejò wa, tá bá ní ká wò ó lọ sẹ́yìn, a máa rí i pé nígbà ìṣèjọba ààrẹ Ebele Jonathan tó sì jẹ́ ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, a rí i pé nígbà tí àwọn ẹlẹ́kẹ̀rú wọ̀nyí tó bẹ̀rẹ̀ sí ní gbéṣẹ́ wọn dìde, tó bẹ̀rẹ̀ sí ní ṣe tó wù wọ́n ni àwọn èèyàn sọ pé wọ́n fẹ́ ba ìjọba ẹ̀ jẹ́ ni o, wọ́n fẹ́ ṣe kinní kan ni o, wọ́n fẹ́ da gbogbo ẹ̀rú mọ́ lójú ni o. Ọgbọ́n àti rí wípé wọ́n jẹ́ kí ọ̀rọ̀ ọ̀hún kó kí gbogbo ẹ̀ ṣàdàrú náà ni wọ́n wá ń gbà yẹn. Nísìnyí náà ni àwọn èèyàn ti bẹ̀rẹ̀ sí ní sọ wípé wọ́n fẹ́ ba ìjọba ààrẹ wa tó wà lórí ipò báyìí, yún Ahmed Tinubu, Bọ́lá Ahmed Tinubu, pé wọ́n fẹ́ ba ìjọba ẹ̀ jẹ́ ni. Ṣé lóòótọ́ ni ọ̀rọ̀ yìí? Tó bá ń sọ̀rọ̀ nípa Wọ́n ń ṣe ìkọlù sí ìlú àbí pé àwọn agbésùmọ̀mí wọ́n ń dẹ̀mí àwọn èèyàn légbodò, ṣé nítorí wípé wọ́n fẹ́ ba ìjọba ẹnìkan jẹ́ ni, àbí bó ló ṣe rí lójú yín? Àti wípé níbi tọ́rọ̀ dé dúró yìí, ǹjẹ́ ẹ lérò pé ó yẹ kí ààrẹ wa, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, kan ya wọ́nà àti rí wípé wọ́n gba ìrànlọ́wọ́ látọ̀dọ̀ àwọn orílẹ̀-èdè mìíràn?
Ẹ ṣeun púpọ̀. Ṣé rí, mo ti sọ ṣáájú pé kò sí gbogbo ohun tó bá ń ṣẹlẹ̀, yálà ní bóyá dáadáa ni o àbí ní kíní ni o, tí àwọn kan ò mọ jẹ àǹfààní nídìí ẹ̀. Àwọn kan jẹ àǹfààní nídìí ẹ̀. Òun ṣé rí ọ̀rọ̀ agbésùmọ̀mí níwòye tèmi àti bí àwọn tó jẹ́ onímọ̀ nípa ètò ààbò, àwọn security expert, mo wo fọ́nrán kan tí ó ní arákùnrin kan tí wọ́n gbé wá sí orí ẹ̀rọ amóhùnmáwòrán kan, Bulama Bukarti. Ó sọ àwọn ọ̀rọ̀ kan tó jẹ́ pé àwọn tó jẹ́ ṣé àti pinwọ́ àwọn agbésùmọ̀mí tá à ń sọ yìí kò ń ṣe nǹkan tí ó yẹ kó lágbára púpọ̀ kó tó di pé wọn ò kò sí bó ṣe lè wù kó rí tó, wọn lè lágbára tó jọba. Wọn lè lágbára tó jọba. Ìdí tí wọn lè fi lè lágbára tó jọba ni wípé gbogbo àwọn ohun ìgbàlódé tí èèyàn fi lè kojú agbésùmọ̀mí, ó wà ní kápá ìjọba ju àwọn tá à ń sọ̀rọ̀ wọ̀nyí lọ.
Ó wà níkàáwọ́ wọn.
Ẹ láǹfààní àti gba ìrànlọ́wọ́, àwọn ò láǹfààní àti gba ìrànlọ́wọ́ lọ títí bẹ́ẹ̀. Ẹ láǹfààní àti sọ wípé nǹkan báyìí la nílò kí ẹ sì rí. Àwọn wọ̀nyí wọn ò ní àǹfààní àti lọ bá àwọn kan pé nǹkan báyìí la nílò.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
Àwọn náà ń tiraka kó tó di pé wọ́n rí gbogbo àwọn èròjà tí wọ́n ń lò ní. So ó simple láti rí wípé àpínwọ́. Mo sọ fún àwọn èèyàn kan, mo ní ṣé rí àkọ́kọ́ wò láti ibi ìlànà ìgbanisíṣẹ́ ní nígbà tí ẹ worú ìgbanisíṣẹ́ tí wọ́n náà fẹ́ ṣe ní àwọn àjọ àwọn ààbò wọ̀nyí, ní àwọn civil defence ní immigration ní gbogbo ẹ̀ ní Ẹ ṣe.
Àjọ ẹ̀ka ààbò.
Wọ́n ní ọ̀dà wa fẹ́ gba èèyàn 30,000.
30,000.
Bẹ́ẹ̀ ni, àwọn tí wọ́n register tó one point something million.
Okùn ló dín ní mílíọ̀nù 2.
Tẹ́ bá wo population gbogbo wa lórílẹ̀‐èdè Nàìjíríà, almost 236 million Nigerians. Ẹ dákun, ṣé àwọn 30,000 yẹn, àwọn tó wà ń bẹ̀ tẹ́lẹ̀, wọn ò tí ì tó Wọn ò tí ì kó ìdá kan báyìí tá a bá ní ká sọ̀rọ̀ ààbò pé ẹ ó ní, mo ti gbàgbé kíní ẹ̀ tó máa ń sọ wípé ó dà pé bóyá 400 security personnel to how many people náà máa ń sọ wípé tí ẹ bá tí àwọn
Wọn ò tó.
Ọlọ́pàá kan ó dúró fún èèyàn láàárín 100 sí 300.
Ẹ ṣé.
Àmọ́ ní orílẹ̀-èdè ní ìsìn, ní tá a ní ó dàbí ọlọ́pàá kan sí 1,000.
Tọ̀. Sí 1,000.
Ní tá a ní lọ́wọ́.
Ẹ dákun, nínú ẹ ṣé ọlọ́pàá kan kó tó di pé ó sọ àwọn 10 gan, wọ́n ti kó àwọn bíi 300 lọ.
Wọ́n ti kó wọn lọ.
Lẹ́yìn lọ́hùn lọ́hùn.
So ibi láti kọ́kọ́ wò ó nìyẹn. Tí ẹ bá sì gba ní ẹ̀ka ààbò kọ̀ọ̀kan, tẹ́ gba èèyàn one one million, one one million, 1 million síbẹ̀, kò tí ì solve security problem wa lórílẹ̀‐èdè. Nítorí gbogbo àwọn ibi tó yẹ ká dí, tá a bá dí bẹ́ẹ̀, kò sí, a kàn máa máa merry-go-round, á tún wá padà síbí. Tí a bá tún ṣe ètò ìdìbò táàrẹ mi bá tún wá, security á tún top sí, á tún top ẹ̀ báyìí, òkè ló sì máa wà. Nípa pé bóyá wọ́n lè gbà lọ, kò sórílẹ̀-èdè tí ò lè gbà lọ́wọ́ láti orílẹ̀-èdè kan. Tẹ́ bá wò pé okay o, a nílò intelligence, pé tọ̀, ẹ wá ràn wá lọ́wọ́ lórí intelligence gathering. Ẹ̀yin sì ní àwọn ohun èlò tó lágbára ju ti tiwa lọ. Kò sí nǹkan tó burú ńbẹ̀ kí ìjọba kó béèrè ìrànwọ́ ní orílẹ̀-èdè tó kù.
Ẹ ṣeun. Ní ẹ ṣeun. Àwọn ìṣẹ̀lẹ̀ kan wáyé tó ní ṣe pẹ̀lú ìgbésùnmọ̀mí, ìjínigbé, ìdigunjalè, ìpànìyàn àti ṣíṣẹ̀rùbàlú ní ìpínlẹ̀ Kaduna ní ọ̀pọ̀lọpọ̀ ọdún tó ti bẹ̀rẹ̀. Àmọ́ gẹ́gẹ́ bí a ti ń wò ó lọ́wọ́lọ́wọ́ báyìí, ó dàbí ẹni pé àwọn tí wọ́n ń gbé tó ń ṣiṣẹ́ ọ̀hún, wọ́n ti kó kúrò ní Kaduna, wọ́n ti kó lọ àwọn ìpínlẹ̀ míì. Ṣé ìhà kan tí ìṣèjọba ààrẹ Tinubu tó kọ sí ìpínlẹ̀ Kaduna Ṣé òun ló fà á tí wọ́n fi kó kúrò ńbẹ̀ ni? Ẹni ṣáà wò. Ní ìgbà tí ìjọba Bọ́lá Ahmed Tinubu tó bẹ̀rẹ̀, ìjínigbé mẹ́ta gbòógì kan wáyé ní Kaduna. Nínú eléyìí tí wọ́n ti kó àwọn ọmọ ilé ẹ̀kọ́ kan ní aago 7 kọjá díẹ̀ ní àárọ̀, tí wọ́n sì kó gbogbo wọn lọ, tí wọ́n ka iye wọn tí wọ́n fẹ́ẹ́ lé ní 300. Nígbà náà, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu kò lọ sí ìpínlẹ̀ Kaduna láti lọ bẹ̀ wọ́n wò. Ó fi ọ̀rọ̀ léde ni. Nínú ọ̀rọ̀ tó sì fi léde ló ń jẹ́ kó yé wọn ní ìpínlẹ̀ Kaduna wípé kòkòrò tó ń jẹ ẹ̀fọ́ yín o, ìdí ẹ̀fọ́ yín òun ló ń gbé. Ọ̀rọ̀ yìí ó ta gómìnà ìpínlẹ̀ Kaduna Uba, ó ta lólobó, ó sì gbé ìgbésẹ̀ akin tó bẹ̀rẹ̀ sí í ṣe àsọyépọ̀ pẹ̀lú àwọn Kìrìsìtẹ́nì àti àwọn Mùsùlùmí. Tí eléyìí tún wá bí àwọn kan nínú tó ti fìgbà kan jẹ́ gómìnà ní ìpínlẹ̀ Kaduna. Ní àkókò náà, a wòye wípé ìgbésùnmọ̀mí, ìjínikó, ìpànìyàn ní Kaduna ó bẹ̀rẹ̀ sí í lélẹ̀. Lọ́wọ́lọ́wọ́ báyìí, ó dàbí ẹni pé wọ́n ti kó kúrò ní Kaduna, bóyá wọ́n fẹ́ kó lọ sí ìpínlẹ̀ Niger àbí ìpínlẹ̀ Kwara. Ìbéèrè tí mo fẹ́ béèrè ni wípé ṣé kì í ṣe wípé àwọn gómìnà yìí ló yẹ kán gbájúmọ́ iṣẹ́ ààbò ìpínlẹ̀ wọn?
Ọ̀rọ̀ kan náà ní fi dáhùn wò ìbéèrè yẹn. Mo dẹ̀ ti sọ lẹ́ẹ̀kan náà wípé kò sí lábẹ́ bó ṣe wù kó ríṣẹ́, àwọn kan ń jẹ àǹfààní
nínú mọ̀dàrú.
Bẹ́ẹ̀ni.
Nínú pé nǹkan burúkú ń ṣẹlẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ìbànújẹ́ àwọn ẹlòmíì ló ń ṣayọ̀ fún wọn.
Bẹ́ẹ̀ni, àwọn kan ń jẹ àǹfààní díẹ̀. Tí àwọn kan kò bá jẹ àǹfààní ní díẹ̀, àtijọ́ ìlànà sọ wípé àwọn mọ àwọn tó wà nídìí kìíní, ẹ forúkọ wọn léde, ẹ káwọn èèyàn mọ̀.
Ẹ forúkọ léde.
Àbí?
Àbí?
Tẹ́ ẹ bá lè kó wọn lọ ilé ẹjọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà, a ní International Criminal Court.
Bẹ́ẹ̀ni.
Ẹ kó wọn lọ bẹ̀.
Kó wọn lọ.
Ní Hague. Bẹ́ẹ̀ni.
Ṣùgbọ́n láti ìgbà tó ti ń sọ yẹn, ta lẹ́yìn rí tí wọ́n ti dárúkọ pé Orúkọ ẹni báyìí o, láti ìpínlẹ̀ báyìí o, lágbolé báyìí, ó wà lára àwọn tó ń dá wàhálà ilẹ̀?
Wọn forúkọ kankan léde. Irọ́, kò sí kankan.
Yìí àwọn àwọn alágbára kan
Kódà orúkọ eléyìí tí United Arab Emirates tí wọ́n fi ránṣẹ́ àwọn mẹ́jọ, a ò gbọ́ kankan nípa rẹ̀.
Tẹ́ bá wo Tẹ́ bá wo Congress hearing tí wọ́n sọ ní lẹ́nu ọjọ́ mẹ́ta yẹn, tẹ́ bá wo àwọn witnesses méjèèjì tí wọ́n mú wá pẹ̀lú gbogbo àwọn intelligence tí wọ́n gbé kalẹ̀ àti recommendation, wọ́n wò pé, "Ah, tá bá tẹ̀lé recommendation yìí, ó yẹ ká ti pín wọ́ kínní yìí."
Kódà
Bẹ́ẹ̀ni, tó bá tẹ̀lé.
Arábìnrin kan bẹ̀ tó jẹ́ ọmọ adúláwọ̀, nítorí àkókò wa tó ti ṣe kínní, ó lára àwọn recommendation rẹ̀ tó sọ, ó ní lákọ̀ọ́kọ́, ẹ dá ọlọ́pàá ìpínlẹ̀ lẹ̀. Kí ló tó fi ní ká dá ọlọ́pàá ìpínlẹ̀ lẹ̀? Ìyẹn ni pé kò sí àwọn tó bá jẹ́ tó bá wà nílùú yẹn, wọ́n mọ gbogbo àwọn agbègbè yẹn dáadáa.
Wọ́n mọ̀ pé tiwantiwa leléyìí o, àdúgbò mi ìlú mi ní
Tẹ́lòmíì bá wọlé síbẹ̀, wọ́n mọ̀ pé ẹni yìí kò ń ṣe kíní, ẹ dá wọn lẹ̀.
Wọ́n máa mọ̀, bẹ́ẹ̀ni.
Ṣé wá rí àwọn tí yẹ pé gba àwọn olóṣèlú wa, àwọn pé ọlọ́rọ̀ bọ̀rọ̀ kìíní, olówó onígbà wa, wọ́n máa fún ọlọ́pàá, ẹ kó gbogbo wọn kúrò lélẹ̀ tó jẹ́ pé ààrẹ ààrẹ tẹ̀lé, ṣùgbọ́n wọn tẹ̀lé.
Ààrẹ ṣẹ̀ṣẹ̀ gùn lé báyìí.
Níwòye tèmi, wọn tẹ̀lé rárá. Tẹ bá fẹ́ tẹ̀lé, ẹ ní kó wọn kó kẹ́ pààrọ̀ wọn pẹ̀lú civil defence.
Kẹ́ pààrọ̀
Ẹ kó wọn kó pátápátá. Mo béèrè lọ́wọ́ ọ̀rẹ́ mi nígbà tí mi àti ẹ̀ ń sọ̀rọ̀ lórí fún, mo ní kí ni ìyàtọ̀ láàrin àwọn tí wọ́n kó ọlọ́pàá sẹ́yìn wọn àtàwọn tó ń pa?
Ìbéèyàn náà ni.
Ẹ̀mí kan náà ló wà.
Bẹ́ẹ̀ni.
Ìyàtọ̀ ẹ̀kan ló wà láàrin wọn. Ìyàtọ̀ tó wà láàrin wọn ni pé ẹ̀yin lówó, bọ̀rọ̀ kìíní ní láàrin ìlú, Ọlọ́run ọ̀kadà káwọn lówó. Ìyàtọ̀ ẹ̀kan tó wà ń bẹ̀ nìyẹn. Ẹ̀tọ́ tẹ ní tí àwọn ọlọ́pàá fi ń dúró sẹ́yìn yín, òun náà lẹ̀tọ́ táwọn náà ní. Pẹ̀lú mọ̀ ṣe ní nǹkan kan yẹn, ọlọ́pàá gbọ́dọ̀ mọ̀ ṣọ́ ẹ̀mí wọn. Ṣùgbọ́n ẹ fi àwọn lẹ̀, ẹ wá ní ẹ kó àwọn ọlọ́pàá kúrò lẹ́yìn wọn, ẹ wá fi civil defence dá padà. Kí lẹ̀ ń kó civil defence sẹ́yìn wọn fún? Ẹ jẹ́ káwọn náà rin àárín ìlú kan mọ̀ wípé ara wọn ní wá ara wọn.
Wọ́n mọ̀ pé Ooru mú. Wọ́n mọ̀ pé ayé mú ooru.
Àwọn civil defence yìí, a nílò wọn láti dáàbò bò wá. Ẹ kó wọn lọ síbi tí ẹ ti dáàbò bò ẹ Àwọn nílò gbogbo ẹ̀ ń kó ọlọ́pàá sẹ́yìn wọn.
Ó tọ̀rọ̀.
Tọ́lọ́run bá ní tó gbé bùrù díẹ̀ dé, àwọn náà pa àwọn náà nísìnyí, káwọn náà wá lówó, àwọn náà táwọn lòdì sọ pé àwọn wá ọlọ́pàá ni.
Àwọn tún máa wọ́lọ́pàá.
So wọn ṣe nǹkan kan lójú ti tèmi.
Ẹ ṣeun, ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀, ẹ̀yin ará létò. Ọ̀rọ̀ ló ti wà ńlẹ̀ báyìí o. Ó dàbí ẹni pé ìpadàbọ̀ ìjínigbé àwọn akẹ́kọ̀ọ́ ní àwọn ilé ẹ̀kọ́ òun ló dàbí pé ó ti bẹ̀rẹ̀ sí í gbogbo ní.
Ní àwọn ìpínlẹ̀ káàkiri, pàápàá lókè ọya, eléyìí tó bẹ̀rẹ̀ ní ọdún 2014 ní apá ibìkan tí wọ́n ń pè ní Chibok ní ìpínlẹ̀ Borno. Òun ló kúrò ní Borno tó lọ sí àwọn apá ibìkan tí wọ́n ń pè ní Dapchi, tó sì kúrò ńbẹ̀ tó kọrí sí Niger. Ó ti fìgbà kan gbogbo ní ìpínlẹ̀ Kaduna, ṣùgbọ́n ní báyìí ó dà pé àwọn ọmọ ìpínlẹ̀ Niger àwọn ni ọ̀rọ̀ náà ń bá fínra lọ́wọ́lọ́wọ́, tó sì dàbí ẹni pé àwọn tí wọ́n wà ní agbègbè ìpínlẹ̀ Kwara àwọn náà ti bẹ̀rẹ̀ sí gbé ìgbésẹ̀ ojúlalá kan fi sọ́rí, torí pé ó ń bọ̀ ó ń bọ̀, ojú là ń mú tó báyìí o, kò sẹ́ni tó ń de àwọn dé mọ́, kì í ṣe ẹja ló ń bọ̀ o, ìṣòro ni o. Tó àlejò wa, ẹ dákun, ẹ bá mi sọ orúkọ yín fáwọn aráalé lẹ́ẹ̀kan sí.
Ẹ ṣeun púpọ̀. Orúkọ mi ò yí padà, Olúṣọlá Àlè ni.
Ẹ ṣeun àlejò wa.
Ẹ ṣé gan.
Ẹ ṣeun tẹ́ ẹ wá àyè láti darapọ̀ pẹ̀lú wa lórí ètò fún tòní.
Ẹ ṣeun.
Inú wa dùn. Olúwaṣeun Hasan, Bá mi dágbére fáwọn aráalé.
Bímbọ́. Tó àwọn Yorùbá ní ẹni fẹ́ni ní wòran ẹni. A dúpẹ́ púpọ̀ lọ́wọ́ gbogbo ẹ̀yin ará ilé àti ẹ̀yin olólùfẹ́ wa tẹ́ ti darapọ̀ mọ́ wa lórí ètò Káàárọ̀ Oòjíire fún ti òní. Pẹ̀lú bí nǹkan ti ń lọ lórílẹ̀‐èdè Nàìjíríà, eléyìí ń pè fún ìfọwọ́sowọ́pọ̀ àti ṣíṣìpẹ̀ fún Olódùmarè kó jọ kó bá wa fi ojú àánú rẹ̀ wò wá lórílẹ̀‐èdè Nàìjíríà, kó bá wa dáàbò padà sórílẹ̀‐èdè yìí. Nígbà tá a bá ti ń gbàdúrà báyìí, èmi nígbàgbọ́ wípé Olódùmarè á kú gbọ́ ìdáhùn, á kú fi èsì sí ẹ̀bẹ̀ wa. Ẹ̀yin ará ilé, a ò ní rí jù báyìí lọ lórí ètò fún ti òní. Orúkọ mi ò yí padà, èmi lọmọ yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín, òrékelẹ́wà yín, Olúwaṣeun Hasan tí gbogbo yín mọ̀ sí Àánú Olúwaṣeun fún mi lélẹ́yìí tí ó máa fi di òye ọ̀la. Láyọ̀ la ó pàdé o.
Ẹ ṣeun ṣeun tí ẹ ti darapọ̀ pẹ̀lú wa lórí ètò fún tòní. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ẹ̀yin la ó máa bá o, àwa náà ní ò mọ̀ wá. Tó ǹjẹ́ kó tó di àkókò tí a tún máa pàdé nígbà míì, a fi àkókò yìí dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tí ẹ̀ ń wò wá lórí àtẹ StarTimes àti àtẹ Free to Air decoder. Bákan náà ni ẹ̀yin tí ẹ̀ ń wò wá lórí ẹ̀rọ ìléwọ́ yín, tẹ̀ ń wò wá lórí àtẹ Naija TV platform àti Limex World TV platform. Adúpẹ́dúpẹ́, adúpẹ̀pẹ́ òkun. A fi àkókò yìí pé gbogbo àwọn ilé iṣẹ́ ńláńlá, àwọn ilé ìwé àti àwọn ilé ìtajà ńláńlá àti àwọn ilé ìjọsìn láti gbé àwọn ìpolówó ọjà wọn, ilé iṣẹ́ wọn àti ohun tí wọ́n ń ṣe wá sí ilé iṣẹ́ Kaftan Television. Mẹ́ta lọ́kan ní ilé iṣẹ́ wa. A ní Kaftan Television ti èdè òyìnbó, a ní ti èdè Haúsá, a sì tún ní èdè ti Yorùbá. Ẹ mọ́ gbàgbé ẹ̀yin tẹ́ ẹ wà ní ẹ̀yà Ìgbò, a ò ní pẹ́ bá yín lálejò nípa gbígbé ilé iṣẹ́ Kaftan Television ti Ìgbò wá sí ọ̀dọ̀ yín. Tó ǹjẹ́ kó tó di àkókò míì tí a tún máa pàdé, Bímbọ́ Ògúngbè lórúkọ mi. Àdúrà mi sì ni wípé àánú Ọlọ́run, ojú rere Ọlọ́run, ìpamọ́ àti ìpèsè rẹ̀ kò ní fi ẹnì kankan wá sílẹ̀ o. Ẹ ṣeun, ó dìgbà kan náà.
Àìrí Àìná àtẹ̀gbọ́n rẹ̀.
Bí wọ́n pẹ́ kó tó sùn lánàá torí
Bójúmọ́ bá ti mọ́, olóko á mọ́kọ́, Bọ́ọ̀yẹ́ bá là, olódò agbákèrèǹgbè rodò lọ pọnmi.
Ó dá mi lójú pé àwọn náà ti mọ̀.
Káàárọ̀ oòjíire bí nìyẹn Yorùbá ń kíra wọn. Káàárọ̀ oòjíire lórí ìkànnì Kaftan TV Yorùbá. Àgbà ló tó rò ó lọ, ọba ló tó yẹn irin fọn. Káàárọ̀ oòjíire, àjíbùmù omi ọgbọ́n fún gbogbo tèwe tàgbà ká tó bẹ̀rẹ̀ iṣẹ́ òòjọ́ wa. Lábala lábala laṣọ àlùbọ́sà. Abala àkọ́kọ́ labala ìròyìn ní yàjóyàjó, tí abala ọ̀rọ̀ ilẹ̀ adúláwọ̀ jẹ́ abala ẹlẹ́ẹ̀kejì, agbo amúlùúdùn labala kẹta, ìmọ̀ràn ìlera labala kẹrin, abala bó ṣe ń lọ labala tí lámèyítọ́ ìlú yóò ti wà níkàlẹ̀ láti máa yànnàná gbogbo bó ṣe ń lọ lórí ètò. Agbo àwọn òṣèré ńkọ́, ó kù báyìí nìbọn ro. Káàárọ̀ oòjíire bẹ̀rẹ̀ láti aago 7 sí aago 9 òwúrọ̀, wákàtí 2 gbáko láti ọjọ́ ajé Monday tó fi di ọjọ́ Ẹtì Friday. Káàárọ̀.